Welcome to MATEtv, and my name is Tofumi, and we are right now in Ojota. So guys, we are as usual, we are going to go into the streets of Ojota to be asking people who they are going to be voting for in this next coming election. So guys, stay with us as we go into the streets of Ojota to get the opinion of people on the streets. Don't go anywhere, we'll be right back. So who are you going to be voting for during the next election?
Mr. Peter Obi.
All right, so do you have any reason why you want Peter Obi to be the next president?
Yes. The only thing be say since Buhari enter this government, we don tire and something don hard well well now. That is why I want to vote for Peter Obi so that something go come down.
All right. So do you have your PVC, your voter's card?
Yes.
All right, thank you.
Everything.
So ta lẹ máa dìbò fún ní election tó ń bọ̀ yìí?
Aṣíwájú ni.
So ṣé ẹ ní reason kankan tẹ́ fẹ́ dìbò fún wọn?
Ah, èèyàn kí ni bàbá ṣe, ó ṣe governor ní Lagos State, àbó òbèkó jẹ́ bàbá ṣe kó dáadáa. Bàbá tún yan Fáṣọlá sí, Fáṣọlá náà tó ṣe tiẹ̀, ó ṣe normal, a regret l'Ékòó. Ó tún yan Ambode, Ambode kan ṣe tiẹ̀, a jẹ̀bi. Ó tún wá yẹ wá gbé Sanwó-Olú wá bẹ̀. Sanwó-Olú náà, òun náà dẹ̀ ṣe normal, òun tó náà bá dẹ̀ lọ tiẹ̀. Tí wọ́n bá gbọ́n bá wọn federal, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kò sí nǹkan tí oníkà wá dìbò fún bàbá. Àwa ló kàn, kí wọ́n jẹ́ kí bàbá náà débẹ̀, kí bàbá náà ṣe tiẹ̀, kí bàbá lọ ọdún 8 tiẹ̀, kí bàbá náà kúrò ńbẹ̀. Oníkálukú ti lọ ọdún 8, bàbá Ọbásanjọ́ òun náà lo ọdún 8 tiẹ̀, ó lọ. Wọ́n jẹ́ kí bàbá náà lọ ọdún 8 tiẹ̀, kóun náà lọ. Yorùbá ló kàn, kí wọ́n jẹ́ kí Yorùbá náà lọ tiwọn, kí Yorùbá náà débẹ̀, kí gbogbo wa dẹ̀ enjoy, a gbádùn ara wa.
So ṣé ẹ ní PVC, voters card yín?
Lágbára Ọlọ́run.
So ta lẹ máa dìbò fún ní election tó ń bọ̀ yìí?
Yorùbá ni mí, Yorùbá máa dìbò fún un. Aṣíwájú lè máa dìbò fún un. Torí ìyà tó ń jẹ wá ìdí ká stop ẹ̀, ká lè control, kọ́ lè control corruption wọn. So Aṣíwájú ni máa dìbò fún, ọmọ Yorùbá ni mí. So ọmọ àlè Yorùbá ló máa lọ dìbò fún mọ́là àbí kíní. So bó ṣe wà nìyẹn. Mi ò ní bò, gbogbo ẹbí mi ò ní bò kan tó fẹ́ dìbò fún. Àwọn ọ̀rẹ́ mi ò ní bò, Jagaban ni. Bẹ́ẹ̀ ni, tó bá débẹ̀ ọkàn mi balẹ̀. Gbogbo rice, gbogbo ebi tó ń pa wá yẹn, ó máa stop. So Ọlọ́run má jẹ́ pa Aṣíwájú for now. Ọlọ́run jẹ́ kẹ́mi ẹ̀ gùn, kó rí agbára láti ṣe dáadáa, kó lè tẹ́ àwa náà Yorùbá lọ́rùn, kọ́kàn wa lè balẹ̀.
So ṣé ẹ ní voters card yín tẹ́ máa fi dìbò?
Lágbára Ọlọ́run.
So who are you going to be voting for the next election?
My brother, na my brother o.
Who is your brother?
Peter Obi, of course.
All right, Peter Obi. So do you have any reason why you want him?
You know, since all these our governments dem, all those old old elders, they need to sit one side, let the youth pilot that pilot. Let us see as you going to be. Yes.
Do you have your voter's card to vote for him?
Of course.
Ta lẹ máa dìbò fún ní election tó ń bọ̀ yìí?
Yorùbá lè máa dìbò fún Tinubu ni o. Yeah.
So kí ni reason yín? Ṣé ẹ ní any reason tẹ́ fẹ́ dìbò?
Reason ẹ̀ pọ̀. Why nǹkan tí mo fẹ́ dìbò fún when tó wà ní governor of Lagos State. Not that pé bóyá pé ṣe ni mo mọ̀, mi ò mọ̀ rárá. But when ìgbà tó wà ní governor of Lagos State, iṣẹ́ tó ṣe, of course I'm from Lagos State, mo dẹ̀ rí iṣẹ́ tó ṣe l'Ékòó tó jẹ́ pé Ọbásanjọ́ gan tó fún lówó nípa ọ̀rọ̀ local government or ní local government tó dẹ̀ maintain procedure ẹ̀ tó ṣe ìjọba yẹn. Kò sí ẹ àwọn títì tó ṣe nígbà yẹn, ó ṣe títì mẹ́rin kan l'Ékòó nígbà yẹn, Ọ̀rẹ́gùn ìjẹ́ ó pẹ̀lú àmẹ́rin yẹn fún gbogbo àwọn areas kan. Kò sí ẹni tó máa sọ pé títì tó ṣe nígbà yẹn pé títì yẹn ò dáa. And nípa ti education, ó dẹ̀ try ìwọ̀nba agbára ẹ̀. Ó ṣe máa tó yẹ pé èèyàn gbọ́dọ̀ follow because ó gbé Èkó dìde bí ibi tí bàbá wa Jákàndé ó ṣe, ó gbé ìgbésẹ̀ Jákàndé. In fact, iṣẹ́ tó ṣe l'Ékòó, torí pé àwa jọmọ Èkó, a rí iṣẹ́ tó ṣe l'Ékòó wú wa lórí. Ó dẹ̀ wọ ilé àwọn tó jẹ́ pé wọn ò ní bíi ti tèmi yìí, ó gbé àwọn ọmọ wọn dìde, wọ́n benefit nínú ìjọba yẹn tó jẹ́ pé nídìílé yẹn lè ní ó sọ wọ́n dílé aláyọ̀. A dẹ̀ rí nǹkan àwọn tó lọ mú dìde ńgbà yẹn, tó lọ mú dìde ńgbà yẹn, tó lọ mú dìde ńgbà yẹn, bí ẹni tó fàìsì lé nìyí tó jẹ́ pé nobody, kò sẹ́yìn kankan tó mọ̀ nínú politicians. Ẹni tó fàìsì lé ní Tinubu ló jẹ́ kán mọ̀. So àwọn ìmọ̀ye àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tó gbé dìde tán ṣoríire láti ara ẹ̀. Ìṣe máa ta òun fẹ́ lókè yẹn tó jẹ́ pé tó bá débẹ̀ níṣojú ẹ̀mí àwa tá à ń gbàdúrà, a nígbàgbọ́ pé à benefit, àwùrọ̀ àwa ó sì máa kàn wá nù lágbára lọ pé ká benefit nípa ẹ̀ ní látọ̀dọ̀ tiẹ̀, káwa Yorùbá tiẹ̀ benefit, káwa Yorùbá benefit, ó wà very very important.
So Ṣé ẹ ní PVC àbí voters card tẹ́ máa fi?
Ó wà lọ́wọ́ mi o, mo ní voter card. Voter card kódà tó bá fẹ́, ó wà lápò mi, mo ìjókòó yìí, mo máa èmi àti ẹ̀jọ́ ní 24 hours ni.
So who are you going to be voting for during this next election?
Obi, Obi Peter.
Alright, so do you have any reason why you want to vote for Obi?
He's a young man now, no be old man. So, because we don't want any, and we don't want Boko Haram again, and we don't want area boys, because both Peter Obi is a gentleman.
Alright, so
So that's the reason.
So do you have your PVC to vote for Obi?
I have now.
Alright, so who are you going to be voting for this election?
I'm voting for Atiku.
Atiku. So do you have any reason why you want Atiku?
Yeah, the reason why is that I don't like Tinubu at all. That is the only reason I have.
Alright, so do you have your voters card to vote for Atiku?
Yeah.
Alright, so who are you going to be voting for this election?
I don't have voters card, but if you ask me, for my own opinion, I vote for Peter Obi.
Why do you want Peter Obi?
We have, let me say, APC don rule, PDP don rule. We no see anything. At least make new person dey there. Make we see if that one sef go kill us, make him kill us, make we see am o. Na my own opinion be that. Make we vote for Peter Obi as our next president. Make we see wetin himself get for us.
Who are you going to be voting for this election?
Vote for Peter Obi.
Alright, do you have any reason?
It's because of it's only him that I know that he gets futures of Nigeria and he get hope. We get hope on him for now. That's why.
Okay, so do you have your PVC to vote for him?
Yes.
So who are you going to be voting for in this election?
I already know who I will vote for.
Okay.
But one thing I must say is that it's the right time we flush all these old people. Let them go and sit. Let them go and rest. Let them stop deceiving this nation. We are old enough for them to keep deceiving us. Let them go and sit down. Let the young one take over. So in terms of who to vote for, at least you look at the candidates. Without being told, you know who you're supposed to vote for. So if I am to mention, at least I'm not going to mention them, but all I know, I know who I will vote for. But let these old ones, they cannot give us anything. They have tried. Let them go and sit down. Let the young ones, let them come and take over. Yeah, that is what I can say.
So do you have your PVC to vote on that day?
I have, I have, I have.
And you cannot give us a hint on who you are going to be voting for.
Ah.
Just a hint, even if it's a party, you don't have to.
Whether party, I don't even believe on any party. I believe on human. I believe on the people who I want to vote for. So if you look at that, you know who we vote for. So it's not because of a tribe or whoever. But if I am to say, let us try Obi. Let's try him. I see that God can use him for something. So that is what I can say.
So who are you going to be voting for in this election?
Yeah, as I said, I will either go for Obi or Atiku. Because two of them, they can make this country great. Because I have seen Obi work 8 years in Anambra State, and he have done enough of things in Anambra. And in terms of Atiku, yes, 8 years in government, during Obasanjo time, I saw him, the people that like Okonjo-Iweala and all those people that work very well at Obasanjo government. I think he input brought those people to this government. Doesn't mean you are a president that you can work up, but select a leader that will work with you, that this country will move forward. Not just to appoint anybody, say because you are my APC, PDP, you don't know what you are doing. So that's why we mess up our country now. So I think when I get there, I'll choose either Obi or Atiku. But now, I cannot decide who I choose because anything can change. So it's their campaign, what they tell us, I will follow. I bet the two people I knew, I have saw their work, like Obi. Obi has done in Anambra because he has not borrowed a kobo in Anambra, 8 years he did. He's not owing teachers, you know, arrears. Atiku was not a governor, but he was the vice president. But he input, and this country now need people that will bring investment to this country. You know, say, I want to work in the Ministry of Finance. Or no, we need investment in this country, and you need connections. Those connections, like Atiku, we have international connection that can bring many companies so that our young graduate will get a job to do. I think when, by God's grace, I will decide either will be Atiku.
So That means you have your voter's card, right?
I have since 1999. I have my voter's card and it's intact, and I vote.
So ta lẹ rò, kí ni thought yín lórí ẹni tẹ́ máa dìbò fún? Ta lẹ like, ta ni?
Ìyẹn ó wà lọ́dọ̀ Ọlọ́run, a lè sọ pé pàtẹ́ lágbájá báyìí ni, torí gbogbo wọn ìyàn ìyàn ní ìyàn ń jẹ́ bẹ̀tẹ̀ Ọlọ́run sì náà ni Ọlọ́run jẹ́. Ọlọ́run ò ní mistake kan bẹ̀tẹ̀ ìyàn nísìnyí tó bá wọlé tán báyìí, ó lè change mind yẹn. So ibẹ̀ àárín ibẹ̀ a lè sọ pé pàtẹ́ lágbájá báyìí báyìí ni.
Ẹ dẹ̀ lè fún wa ní hint díẹ̀ kékeré kan. Ẹ lè fún wa ní expo díẹ̀ ká lè mọ mind yín ṣe.
Pé bí mo ṣe wà yẹn, mi ì ṣe Ìgbò bẹ́ẹ̀, ó jẹ́ ká dìbò fún Ìgbò yẹn. Ọmọ Ìgbò yẹn, ó jẹ́ ká dìbò fún ká lè máa rí wọ́n ti ń suffer bọ̀ tó pẹ́. Irú ẹ̀ nísìnyí tó bá wọlé nísìnyí, á fẹ́ ṣe dáadáa ṣe rí.
Ṣé ẹ ní PVC tẹ́ máa fi dìbò fún Peter Obi?
We have it.
So who are you going to be voting for this election?
My party is APC. I have already told you.
Tinubu, right?
Yeah, now.
Do you have any reason why you want him?
I just like, I love, I like, I love.
Okay, do you have your PVC?
I have now.
So who are you going to be voting for during the next election?
The next election, well, I have my voter's card and I'm going to vote for Tinubu.
So what are your reasons?
The reason why I will vote for Tinubu is this. I look to my own experience. I look at Obi and Atiku. I look at both of them. If we said political experience, I would prefer Tinubu. This is the reason why I'm voting for him.
Okay, because of his political experiences.
Exactly. That's the reason why I will vote for Tinubu.
So who are you going to be voting for in this election?
Till they come nearer to us, because now they are still doing something like state collective this thing. If they come nearer to us, then we know who we are going to follow their manifesto and who will deliver the goods vote for us. So we never decide yet. I'm not voting on tribal or this, but actually somebody who will deliver, not promise and fail. At the end of the day, Nigeria still remain the same thing.
Alright, so okay, you say you're not going to vote, right?
Yeah.
Alright, thank you very much. So who are you going to be voting for in this election?
I'm going to vote for Peter Obi. For her. This is the person who I'm going to vote for.
Do you have any reason for Peter Obi?
Yes. We don try APC. We don try PDP. We did not see anything. So let us start Labour Party. We can know whether anything, so Nigeria can improve.
Okay, sir. So do you have your voter's card to vote for?
Yes.
So ẹ máa dìbò fún ní election?
It's Peter Obi now, of course.
You want Peter Obi?
Yes.
Alright, so do you have any reason?
The reason is that we need someone that is very trustworthy and very trusted. Okay. So if you look at the record of Peter Obi when he became the governor of this thing, you can see that he did well. So we need someone that can listen to the audience. And this set of people, they are calling themselves Emilokan. Why would someone say Emilokan? Because one, is it a kinship? This thing, the presidential, is it a kinship? So you can say someone that said Emilokan. Now he's making it look like it's a traditional something that when someone rules, the other party too have to rule. So looking at his own instinct is not someone that I can go for. So I believe Peter Obi can do more better, even though I'm Omo Oduduwa, Omo Yoruba.
So do you have your PVC?
I have my PVC.
So who are you going to be voting for the next election?
Sanwo-Olu, Tinubu. Yeah.
Do you have any reason why you want Tinubu?
Because Yorùbá ṣe Yorùbá jọmọ fún ọdún tọba gbọmọ fún oṣù ìjọba náà máa ń dòpin náà mo rò pé Tinubu lè ṣe mo sì láti Tinubu àwọn tí mo rí bẹ́ẹ̀ nìyẹn.
So ṣé ẹ ní PVC?
Àbọ̀ ní PVC.
So who are you going to be voting for during the next election? Sir?
Peter Obi.
All right. So do you have any reason why you want him?
Many reasons dey because dey polite and he is the one that is honest wey we trust for this 2023. He's the one that's why I want to vote for him.
Okay, so do you have your voter's card?
Yes.
Hey, so guys, so that's a wrap for today. Who are you going to be voting for? Let me know that in the comment section. Don't forget to like this video, subscribe, and also turn on the notification bell for more videos. See you in the next video, guys. Bye.